Ọlọ́run wa dúpẹ́ tòní, gbọ́pẹ́ wa. Bá wa ṣe ní gbogbo ọ̀nà ká délé sinmi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jókòó. Àkọlé ìwàásù mi lónìí ni bí Ọlọ́run bá takú délẹ̀. Bí Ọlọ́run bá takú délẹ̀. Bí Ọlọ́run bá takú délẹ̀. Psalm 95. Mo ka ẹsẹ̀ 10 àti 11. 40 ọdún tọ̀ọ̀tọ̀ nínú mi fi bàjẹ́ sí ìran náà. Mo ní, ènìyàn tí ó ṣìnà ní àyà ni wọ́n, wọn kò sì mọ ọ̀nà mi. Àṣìyàn lè fi 40 ọdún wá ṣọ́ọ̀ṣì ọmọ mọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o. A lè bí ọ sórí pẹpẹ kó o sin Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé ẹ tó o fi kú, kó o má dẹ̀ bá Jésù pàdé rárá. Ẹsẹ̀ 11. Àwọn ẹni tí mo sì búra fún ní ìbínú mi pé wọn kì yóò wọ ibi ìsinmi mi. Àwọn ẹni tí mo búra fún ní ìbínú mi pé wọn kì yóò wọ ibi ìsinmi mi. Ibẹ̀ ni mo ti mú ọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé ní Ọlọ́run takú délẹ̀. Bí Ọlọ́run bá takú délẹ̀. Hébérù orí 3. Mo kà láti ẹsẹ̀ 11. Bí mo ti búra ní ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi. Ẹ kíyèsára, ará, kí ọkàn búburú ti àìgbàgbọ́ kí ó má ṣe wà nínú ẹnikẹ́ni yín ní lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ẹsẹ̀ 15. Nígbà tí à ń wí pé lónìí, bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe ṣe ọkàn yín le bí ìgbà ìmúnibínú. Orí 4 ẹsẹ̀ 9. Nítorí náà, ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run. Nítorí pé ẹni tí ó bá bọ́ sínú ìsinmi rẹ̀, òun pẹ̀lú sinmi kúrò nínú iṣẹ́ tirẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti sinmi kúrò ní tirẹ̀. Nítorí náà, ẹ jẹ́ kí a múra gírí láti wọ inú ìsinmi náà, kí ẹnikẹ́ni kí ó má bàa ṣubú nípa àpẹẹrẹ àìgbàgbọ́ kan náà. Gbójú òkè, Ọlọ́run takú mọ́ ọmọ Ísírẹ́lì lọ́wọ́ pé wọn ò ní wọnú ìsinmi òun. Wọ́n sì jáde kúrò ní Íjíbítì, àwọn èèyàn tó lé ní 3 million. Wọ́n dénú aginjù, wọ́n bẹ̀rẹ̀ wàkiwà. Ọlọ́run náà wá pinnu pé ṣé bẹ́ẹ̀ mi mo ní màá mú dé ilẹ̀ ìlérí, ibi ẹ máa kú sí rè, mi ò ní jẹ́ kẹ́ ẹ wọbẹ̀. Láàárín àwọn èèyàn tó lé ní 3 million, ẹni méjì péré lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti wọnú ìsinmi yẹn. Kálẹ́ẹ̀bù àti Joshua. Kí ló dẹ̀ fà á? Ọlọ́run ní wọ́n tẹ̀lé lẹ́yìn tímọ́tímọ́. Mo yẹ inú ìwé mímọ́ wò, mo rí i pé Ọlọ́run kò yí padà. Ọ̀rọ̀ rẹ̀ kì í sì yí padà. Málákì orí 3 ẹsẹ̀ 6, ó ní èmi ni Olúwa, èmi kò yí padà. Hébérù orí 13 ẹsẹ̀ 8, ó ní Jésù náà yìí ọ̀kan ni lánàá, lónìí àti títí láé. Ẹ gbójú òkè wò mí bí. Bí Ọlọ́run bá sọ pé òun ò fẹ́ nǹkan kan ní Ẹgbẹ̀rún ọdún 10 sẹ́yìn, 10,000 years ago. Bẹ́ẹ̀ bá tún béèrè lọ́wọ́ Ọlọ́run pé bó o ní kínní yìí, yóò tún sọ fún pé n ò fẹ́ níṣẹ́. Ọlọ́run yìí yí padà o, kò ń dẹ̀ ń yí ọ̀rọ̀ rẹ̀ padà. Númẹ́rì orí 23 ẹsẹ̀ 19, ó ní Ọlọ́run kì í ṣe ènìyàn tí ó fi ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí ó fi ronúpìwàdà. Yẹn ni pé kì í ṣe ọmọ èèyàn tí ó fi change mind yẹ. A lè fi kún ọ̀rọ̀ rẹ̀, a sì lè yọ kúrò nínú ọ̀rọ̀ rẹ̀. Deuteronomy orí 4 ẹsẹ̀ 2 kọ́lẹ̀ àti orí 12 ẹsẹ̀ 32 kọ́lẹ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún yìí o, ẹ gbọ́dọ̀ fi kún, ẹ sì gbọ́dọ̀ yọ kúrò ńbẹ̀. Nígbà táwa wọnú ìwé Ìfihàn orí 22, Ọlọ́run wá bu èpè jólẹ̀ fún ẹnikẹ́ni tó bá fi kún ọ̀rọ̀ rẹ̀ tàbí tó bá yọ kúrò ńbẹ̀. Láti ẹsẹ̀ 18, èmi ń jẹ́rìí fún olúkúlùkù ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ ìwé yìí pé bí ẹnikẹ́ni bá fi kún wọn, Ọlọ́run yóò fi kún àwọn ìyọnu tí a kọ sínú ìwé yìí fún un. Gbogbo ìyọnu tó wà níbẹ̀lì, Ọlọ́run lòun ó dá bóńtọ̀hún tó bá fi kún ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin oníwàásù, ẹ má sọ ń tọ́lọ́run ọba sọ o, ẹ má fi kún ọ̀rọ̀ rẹ o, kọ́ má bàa mú ilé kéé, á sì dá yín lẹ́jọ́. Ẹsẹ̀ 19, bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí tó ní àǹtọ́ ló ń sọ ńbẹ̀ yẹn ti le jù, ẹ̀jẹ̀ amú yẹn kúrò, tó jẹ́ pé ọ̀tọ̀ ni tí a wá ń wàásù, tá a sòkodoro ọ̀rọ̀, tá à ń fi yán lẹ́kọ́bọ̀ lójú, tá à ń pàfin ládùú bí àrán, tá à ń pe wèrè lọ́kọ ìyàwó kó lè di àárọ̀ náà lọ. Ọlọ́ni bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí tí ò sòdodo, tí ò sòtítọ́, tí ò jẹ́ kọ́lọ́hún orí jà ń gbè. Bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ìwé ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí tó jẹ́ pé gbogbo ìwàásù tí pásítọ̀ ń wà, ìwàásù tó lè mú owó sápò rẹ̀ ni, táwọn ọmọ ìjọ ń rẹ́rìn tínú wọn ń dùn yìnyín, tí ò mú ọ ronú ọjọ́ ọ̀dájọ́, bẹ́ẹ̀ kí yẹniyẹni kílẹ̀ ọmọ sùn. Bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí tó jẹ́ pé prosperity nìkan ló ń wàásù, tí ò wàásù ìdájọ́, tí ò balance equation yẹn, tó jẹ́ pé ọ̀rọ̀ oríire nìkan ní ń sọ, ẹ̀yin ìránṣẹ́ Olúwa, tẹ́ ẹ̀ sọ ọ̀rọ̀ ìjọba ọ̀run, ẹ̀ sọ ọ̀rọ̀ ọ̀run àpáàdì fún àwọn ènìyàn, tí ẹlẹ́sẹ̀ ń bá ẹ̀rín wọ ṣọ́ọ̀ṣì, tí ń bá ẹ̀rín jáde, ẹ̀rín làgbàrá rín kodò lọ́nà. Bí ẹnikẹ́ni bá sì mú kúrò nínú ọ̀rọ̀ ìwé ìsọtẹ́lẹ̀ yìí tó jẹ́ pé èyí tó dùn nínú ọ̀rọ̀ lẹ́ ń sọ, èyí tó kan ẹ ò sọ, Ọlọ́run yóò sì mú ipa tiẹ̀ kúrò nínú ìwé ìyè àti kúrò nínú ìlú mímọ́ ni àti kúrò nínú àwọn ohun tí a kọ sínú ìwé yìí. Ẹ gbọ́ o, tó bá jẹ́ pé dandan ni kí ọ̀rọ̀ Ọlọ́run ó ṣẹ, ṣé dandan ọ̀rọ̀ Ọlọ́run máa ṣẹ? Ẹ dáhùn. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run ó ṣẹ? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Mo ní ẹ gbàgbọ́ pé ohun tọ́lọ́run bá sọ yóò ṣẹ? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jeremiah orí 1 ẹsẹ̀ 12, ó ní ìwọ rí ìran rere, torí èmi ò kíyèsí ọ̀rọ̀ mi láti mú ṣẹ. Nígbà tí mo wo English, tí mo wo èdè òyìnbó ẹ̀, ó ní I will hasten my word to fulfil it. Yẹn pé màá lé ọ̀rọ̀ mi léré, kò ní falẹ̀. Ohun tí n bá sọ yóò ṣẹ, àyàfi tí wọn bá jọ́ lọ mọ́. Ẹ wá gbọ́ o, Matthew orí 24 ẹsẹ̀ 35, Jésù sọ pé ayé àti ọ̀run ó kọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ òun kò ní lọ.
Láì ṣẹ. Mo wá wo Róòmù orí 3. Jẹ́ ká jọ wo ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4. Róòmù orí 3, gbọ̀ntọ́ ló ń sọ o. Ǹjẹ́ kí a ní bí àwọn kan jí aláìgbàgbọ́, a lè sọ̀rọ̀ kó mọ́ gbàgbọ́, kì í sọ̀ràn. A lè wàásù kó mọ́ change, kì í ṣe dandan. Ṣebí kó o lè bá a wọ náà ni. Gbọ́, tọ́ ọ bá ti gba ọ̀rọ̀ yìí, tọ́ ọ gba ìhìnrere ayọ̀ yìí, ṣebí kí ìbànújẹ́ rẹ ó lè pọ̀ lọ́run ni. Ẹnikẹ́ni tí ò fàyè ẹ̀ fún Jésù, ayayaya, kọ́mọ kú o. Tọ́ ọ bá ti kú, ohunkóhun tó rí ọ jẹ́ láyé, ọjọ́ yẹn nìbànújẹ́ rẹ bẹ̀rẹ̀. Connection rẹ máa fail lọ́jọ́ tó bá kú. Gbogbo èèyàn tó mọ̀ àwọn àní lè ràn ọ́ lọ́wọ́ lọ́jọ́ tó bá kú. Gbogbo owó tó ní kò ní lè gbọ́ lọ́jọ́ tó bá kú. Gbogbo èèyàn tó mọ̀ wọn àní lè gbọ́ lọ́jọ́ tó bá kú. Ọlẹ́wà ìdí àfi ọ jẹ kò yí ọ. Ọ mà ṣe o. Ikú dóró, ikú balẹ̀ ọlá jẹ́, ikú sọlé ọlá dahoro. Ọ̀dájú ni kú, àfojú arẹwà gbẹ́kànga. Ọmọ pé ńgbà tó wà láàyè ní gbogbo wọn náà wọn tó ń ṣe yìí. Ọjọ́ ọba kú ọdọ̀dẹ̀ ọdọ̀dẹ̀, ọjọ́ tó bá kú òláyé lójú ẹsẹ̀ ló ó rìn dín ní, ọkàn rìn dín, ọkàn rìn dín wá ní. Ọ̀rọ̀ ọjà sáàrin àwọn èèyàn tó mọ̀ rí. Ọ wà lọ dúró níwájú tẹ́ ìdájọ́, torí ọjọ́ yẹn lọ́jọ́ máa wàásù yìí o. Torí ọjọ́ yẹn lọ́jọ́ máa wàásù yìí o. Kó o lè bá a tètè gbàgbọ́ kó tó pẹ́. Jẹ́ kí a ní bí àwọn kan jẹ́ aláìgbàgbọ́, àìgbàgbọ́ wọn yóò wá sọ òtítọ́ Ọlọ́run di asán bí. Ẹsẹ̀ 4, kí a má rí kí Ọlọ́run jẹ́ olóòótọ́ àti olúkúlùkù ènìyàn jẹ́ èké. Jẹ́ adóńbẹ̀ yẹn. Bí Ọlọ́run bá takú délẹ̀ pé ọ̀rọ̀ ń ọ̀ṣẹ̀, tó bá jẹ́ pé ní tí Ọlọ́run sọ nínú Bíbélì náà ní ọ̀ṣẹ̀ náà lọ́lọ́run ó sì ṣe, àjẹpọ̀ àwọn tí ó débi ìsinmi wọn àpọ̀ o, wọn à lè pọ̀. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá máa jí òótọ́ délẹ̀, tí Ọlọ́run ọba takú délẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀, àwọn tí ó wọ náà pọ̀ gan, àwọn tí ó lọ síjọba ọ̀run wọn à pọ̀ rárá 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 rárá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni Ọlọ́run ti sọ tá a sì kà sí, tá a lérò pé Ọlọ́run ò jẹ́ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò jẹ́ ṣe bẹ́ẹ̀. Àwọn ènìyàn ìgbà ayé Noah, nígbà tí wọ́n gbọ́ látinú Noah pé ìkún omi ó wá sórí ayé, wọ́n ní Ọlọ́run ò jẹ́ dán yẹn wò. Ẹ̀yin ará, nígbà tí Lọ́ọ̀tì tó lọ wàásù fún àwọn àna rẹ̀ tó fẹ́ fọmọ rẹ̀ fún ní Sódómù, wọ́n ní gbàgbé yẹn, Ọlọ́run ò jẹ́ ṣe yẹn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bí àwọn èèyàn ṣe rí lónìí rèé o. Tẹ́ bá sọ pé ìdájọ́ ń bọ̀, iná ọ̀run àpáàdé wa, wọn ni Ọlọ́run onífẹ̀ẹ́ jù lọ tọ́lá ìkíwa tó báyìí tí ń ṣe gbogbo nǹkan fún wa nínú ayé, yóò wá mú ẹ̀dá owó ẹ̀, yóò wá sọ́nu ná. Ọlọ́run ò jẹ́ ṣe yẹn. Ẹ̀yin ará, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run ti sọ pé òun ó ṣe tá a wòye pé kò jẹ́ ṣe yẹn. Tọ́lọ́mbà wa takú délẹ̀, ẹni mélòó ni ọ́là? Má sí èméjì Ọlọ́run o. Tọ́lọ́mbà sọ pé òun ó ṣe nǹkan, yóò ṣe nù o. Now, mo wá fẹ́ bọ́ ọ sọ nǹkan márùn kan tí Ọlọ́run ó takú délẹ̀ lé lórí, tó jẹ́ pé orí rẹ̀ òní bó sinmi lọ́run bó ní sinmi lọ́run, orí ẹ̀ ló dúró lé lórí. Nígbà tí a wà ní school, ní higher institution, tí a bá fún wa ní lectures tán, tó bá kù díẹ̀ kí ìdánwò bẹ̀rẹ̀, àwọn lecturers wa máa pè wá, wọ́n á ní wọ́n sọ ọjọ́ kan pàtó tá a máa wá gba AOC, area of concentration. Wọ́n mọ̀ pé course yẹn ó ṣòro ká àlè ka gbogbo ẹ̀ tán. Wọ́n á fún wa ní area of concentration, yẹn ni pé ibi tí ìdánwò ṣeé ṣe kó ti jáde nínú tí wọ́n kọ́ wa. AOC mo fẹ́ fún ọ yìí o.
Mo fẹ́ kó o mọ́nítọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa, torí orí ẹ̀ ni Ọlọ́run ó takú lé lórí lọ́jọ́ ìdájọ́, yóò takú délẹ̀. Ọ̀dẹ̀rọ̀gbọ́n dá sí àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Tó o bá ti wá lè mọ́nítọ̀ ẹ̀, nǹkan tí mo fẹ́ sọ yìí nínú ayé ẹ̀, ó ṣeé ṣe kó o débi ìsinmi. Tó o bá fojú fò dá, tó ọlọ́lọ́run tiẹ̀ òróró ọ̀dà, ọjọ́ tí nǹkan ẹ̀ bá ṣẹlẹ̀, ṣe bá à ń sún lọ náà ni, gbogbo à ń fìdí wọ́ lọ ni, mo wá ń lọ díẹ̀díẹ̀, àkàndájọ́ lọ́jọ́ kan pìm, ọjọ́ kan ní ọ̀jẹ̀ last day, ohunkóhun tó rí ọjẹ́ láyé temporary ni. Àwọn nǹkan tó lọ́run ó takú lé lórí rèé o. One, Ọlọ́run ó takú délẹ̀ lórí ọ̀rọ̀ ronúpìwàdà tí mo ń sọ yìí o. Tí o bá ronúpìwàdà, o ò ní débi ìsinmi lọ́run o. Ìrònúpìwàdà tí mo sì ń sọ yìí o, kì í sí ọ̀rọ̀ ẹkún èké ńjọ́ kẹjọ níwájú pẹpẹ lẹ́yìn tó gbọ́rọ̀ Ọlọ́run tán. Rárá, tó o bá mẹkún sun tó sun ṣọ́ọ̀ṣì, sí ẹkún tó sun yẹn ó chèǹjì ayé rẹ, sóyí ayé rẹ padà. Ìrònúpìwàdà lásán o. Gbọ́ eléyìí, ọjọ́ kan Olúwa bá mi sọ̀rọ̀. Olúwa sọ fún mi pé ǹjẹ́ mo mọ̀ pé Jésù ṣé mo mọ̀ tí Jésù kú fún? Mo ní mo mọ̀. Ó ní kíni? Mo ní Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́kàrè. Ó ní ǹjẹ́ Bíbélì sọ pé Jésù kú fún ìwà wa? Mo ní rárá. Olúwa sọ fún mi pé Jésù ò kú fún ìwà rẹ, ẹ̀ṣẹ̀ rẹ ló kú fún o. Now, ọjọ́ tó o bá ronúpìwàdà, má gbàgbé o, ìrònúpìwàdà ni ẹ ń béè lọ́wọ́ rẹ. O ronúpìwàdà, sọ ọmọ túmọ̀ rẹ̀, sọ ọmọ pé láàrin ìrònúpìwàdà, láàrin ọ̀rọ̀ yẹn, ìwà farahàn bẹ́ẹ̀, ìwà ìrònúpìwàdà. Ọ̀pọ̀lọpọ̀ ní òronúpìwàdà tí wọ́n rò mọ́ ronúpìwàdà o. Tó o bá ronúpìwàdà, ìwà rẹ ó padà, òronú pa ìwàdà. Ọlọ́run ó rán Jésù wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ èmi rẹ, kì í ṣe láti kú fún ìwà rẹ o. Ìwọ ló ní ìwà. Ọlọ́run ò lè gbà wá lọ́wọ́ ẹ, à ń bọ̀ ọba filẹ̀. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó o dá kó o tó mọ Kristi, Jésù ti kú fún ẹ̀ṣẹ̀ rẹ, ó ti kú ẹ̀ṣẹ̀ rẹ lọ. Ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kú ẹ̀ṣẹ̀ aráyé lọ, ó kú wá. Ọ̀jẹ̀ wà nǹkan kan ṣe lórí ìwà rẹ. Bí àgàn náà kọ̀ọ̀kan yìí, ọ̀jẹ̀ wà nǹkan kan ṣe lórí ìwà rẹ. Wọ́n ran wọ́n ran tó ń ṣe yìí, ọ̀jẹ̀ wà nǹkan kan ṣe lórí ìwà rẹ. Ìwà rẹ ni ọ̀jẹ̀ kọ́kọ́ rẹ ó trust rẹ. Ìwà rẹ ni ọ̀jẹ̀ kíyàwó rẹ fẹ́ràn rẹ dénú òṣè gbàgbọ́ ló ń yí bíríbíríbírí. Gbàbí má gbàbẹ̀, gbàbẹ̀ má gbàbí, adágbére ọ̀nìṣà àfọ̀nṣe kò. Ìwà, ìwà, ìwà. Tẹ bá rẹ lòmíì tí ń jìyà láyé, ó lè jẹ́ ìwà rẹ̀ lọ́fà. Tẹ bá rẹ lòmíì tí ọ̀rá àánú gbà, ìwà ló fà á. Gbọ́ mi kó yí ọ. Kò sí evidence, àpẹẹrẹ tàbí ohun tó o lè sọ fún wa nípa ìgbé ayé ẹ pé o ti change tí wàá rí o change. Ó lè máa fèdè fọ̀ kọ́ ọ mọ́ ronúpìwàdà. O lè jálàdúrà láì ronúpìwàdà. Kódà o lè gba Jésù, mo ti sọ yẹn fún ọ, láì ronúpìwàdà. Àní ìwà rẹ, ìrònú pa ìwà dà. Ìwà wo ní ń bẹ lọ́wọ́ rẹ tọ́lọ́run ọ̀fẹ́? Ọlọ́run á takú lórí ọ̀rọ̀ wa. Ẹ̀gbọ́n yóò takú pátápátá po lórí ọ̀rọ̀ wa. Sórí ẹnu ẹ tó mú yẹn, ó lè má jẹ́ ọwọ́ ọ̀run, ó lè má jẹ́ òdejọba ọ̀run. Sórí ní àrè tó ń rìn àti mọ̀ níwà ẹ, kí láyé mọ̀ níwà rẹ? Ṣé ìsàyà àsán tọba yáwó báyìí lọ́wọ́ èèyàn ọ̀tọ̀ po.
Ó di láíláí pọ̀ngbá. Àwọn èèyàn tí wàá mọ̀ pé bọ́ ọba yáwó kì í san. Tọ́ ọba ti wá dọ́dọ̀ wọn, ntí ẹ ní wọ́n rọ̀ á fún ọ, wọ́n wàá gbàgbé ẹ̀. Tọ́ ọba san déédéé, bọ́ ọ̀dẹ̀ san déédéé, àwọn ọkọ kan ti bà tìyàwó wọn jẹ́. Nínú owó ọjà ìyàwó wọn, wọ́n ya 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 títí ọjà wọn fi run. Àná ni ó tó kọ́kọ́ pè lárugún. Ìwà ẹni ò ní jẹ́ ọdọ́run. Ìwà ẹni o. Ìwà ẹni. Wọ́n lè pè ń kékeré. Ìwà lè pè ń kékeré. Gbèsè kéèyàn jẹ gbèsè ọmọ sàn án. Ìwà burúkú ni. Alọ́nilọ́wọ́gbà làwọn míì. Bùrọ̀ dákun sí afún mi ní 1,000 naira kan bẹ́ẹ̀, mo fẹ́ fi ra nǹkan. Tó bá di pàdé Bible study ọ̀la, màá fún ẹ, màá fún ẹ, màá fún ẹ. Kà á dà sọ mọ́. Tó bá di Bible study yẹn, tí bọ̀dá yín bá bẹ̀rẹ̀ gbà, ẹ wá, so ilẹ̀ ti sú ni, màá fún ẹ. Ìyẹn fọwọ́ ọ họra kúkú, ó kúrò lọ́dọ̀ ẹ̀. Ọ̀dọ̀ ọjọ́ kẹta, 1,000 tẹ yá lọ́wọ́ mi jẹ, a ó ṣe lè mọ́ ọ tó bá yẹn, sójú 1,000 lọ ní ọba sọ díjà. Ìwà yẹn ni ò ní jẹ́ kó délé sinmi o. Ìwà yẹn ni ò ní jẹ́ kó délé sinmi. Kíyèsí, kí ni ìwà rẹ? Ọlọ́run ó takú lórí ìwà. Èmi ọmọ bẹ́ẹ̀ yẹn ṣe gba Jésù táyé èèyàn rí bálabàla, èmi ò mọ̀ o. Àwọn kan wà bí wọ́n ṣe Jésù tó, tọ́ ọ báyìí tiẹ̀ mọ́lẹ̀ lásán báyìí, tọ́ ojú tí wọ́n fi wù ẹ́, tójú wọ rẹ̀ tó bá ṣe mẹ́rin, ìwọ ò dẹ̀ mọ nǹkan tó ṣe, ẹni tó tẹ̀ mọ́lẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀, ẹjọ́ ṣé kò sí tẹ́ fi wò mí báyẹn? Alo sí ìdérí ẹ̀ tó sọnù, ó sí ìdérí ẹ̀ sọnù. Ṣé ara bá a ṣe ń tà máa wí fún inú pé tẹ́ ẹ bá ń rìn ẹ máa wọlé dáadáa, igi ló rò pọ̀ tẹ̀ ni. Ẹ gbọ́ o, kí la gbé kílẹ̀ jù? Ó tẹ̀mí mọ́lẹ̀ jẹ́ tẹ̀mí mọ́lẹ̀. Àìmọye àwọn èèyàn tẹ́ tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n ti ẹ̀ mọ̀. Ó sì wọ́n á máa yé le tó bá yẹn. Torí pé wọ́n ti ọ̀ mọ́lẹ̀ lásán, ọdẹ bẹ̀. Tẹ́lómi bá ń sọ̀rọ̀ sí yẹn báyìí, tó bá ń sọ̀rọ̀ sí yẹn báyìí, ṣé bọ́rọ̀ làwọn kan gbọ́ tí wọ́n lọ bí odò? Ń bọ́rọ̀ làwọn kan gbọ́ tí wọ́n gbé oògùn eku jẹ? Ń bọ́rọ̀ làwọn kan gbọ́ tí wọ́n pọ́ìsì ara wọn? Ṣé bọ́rọ̀ ni? Ọ̀rọ̀ burúkú ń bẹ ní ẹnu ẹlòmíì, ọ̀rọ̀ tí ò dáa, ọ̀rọ̀ àgbọ̀fọ́ di tí, ọ̀rọ̀ àgbọ̀gbárímú, ọ̀rọ̀ àgbọ̀sọgbánù, ọ̀rọ̀ àsọtán, ọ̀rọ̀ àsádà, ọ̀rọ̀ téèyàn gbọ́ báyìí téèyàn fẹ́ máa tó ara. Ìrònúpìwàdà. Ṣé ìwọ ti ronúpìwàdà báyìí? Nítòótọ́ ló fún gbàjá àjàmọ́, só ọmọ yóò dì sọ̀rọ̀ tán nú ẹ bọ̀rọ̀, ta ló fi yẹn jọ? Sólódùmarè náà sí ni ọmọ Ọlọ́run, mo gbà fún ọ, mo gbà fún ọ. Ìrònúpìwàdà yà lọ́nù ọ̀rọ̀ náà. Jẹ́ kí n ka Luke orí 13 ẹsẹ̀ 1 to 5. Àwọn kan sì wà ní àkókò náà tí ó sọ ti àwọn ará Gálílì fún ẹ̀jẹ̀ ẹni tí Pílátù dàpọ̀ mọ́ ẹbọ wọn. Jésù sì dáhùn wí fún wọn pé, ẹ̀yin ṣe mí àwọn ará Gálílì wọ̀nyí ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ará Gálílì lọ, nítorí tí wọ́n jẹ irú ìyà báwọn ni. Mo wí fún yín bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronú pìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹsẹ̀ 5. Mo wí fún yín bí ẹ̀kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹni tí ó bá ronú pa ìwàdà yóò ṣègbé o. Bíbélì ló sọ o. Ìyẹn ení máa dé o. Àwọn nǹkan tọ́lọ́run ó takú lé lórí délẹ̀ lọ́jọ́ ọ̀dàjọ́ rẹ o. Tọ́ ọ bá ti kú láyé, tọ́ ọ bá idé bodè ọ̀run, àwọn nǹkan tí wọ́n takú délẹ̀ lé lórí kó tó wọlé rèé o. So ronúpìwàdà kó tó kú. Kí ni túmọ̀ ronúpìwàdà? Change of mind, change of life, change of habit, change of behavior, change of character, change of destiny. Number 2, ìwà mímọ́. Kí n tiẹ̀ tó sọ̀rọ̀ wà mọ́, jẹ́ n kọ́kọ́ sọ àtúnṣe fún ẹ. Má jíjẹ́ ń sọ̀rọ̀ lórí ìwà mímọ́, mo sì máa sọ̀rọ̀ lórí ìwà mímọ́.
Number two, àtúnṣe. Ọlọ́run ó takú lórí ọ̀rọ̀ àtúnṣe yìí. Àwọn oníwàásù ọ̀wàásù rẹ̀ mọ́ wọn á ní ó lè tújọ, ó lè dájọ́ rú, ó lè dájọ́ láàmú. Àwọn olùṣọ́ àgùntàn fi àlàáfíà wọn àwàásù àtúnṣe. Èmi ń sọ fún ọ pé Ọlọ́run ó takú délẹ̀ lórí ọ̀rọ̀ àtúnṣe kó o tó wọ bí ìsinmi. Mo jẹ́rìí Ọlọ́run, kò jẹ́ gbà kó kíyàwó méjì wà nílé ẹ, mẹ́ta wà nílé ẹ, kọ́ wá máa kún ọbọ̀ rẹ̀ ire lọ́jọ́ ìdájọ́. Kò ní jẹ́ ọ wọlé o. A sọ fún ọ pé sọ ọkà Genesis sá, mo kà sá, so ní Bible mo ní sá, ọkà Genesis mo kà, ìyàwó mélòó mo fún Adam? Ṣé iwájú àwọn áńgẹ́lì yẹn ló tàbí iwájú Ọlọ́run ló tún máa sọ pé Dáfídì bàbá wa ńkọ́, Sólómọ́nì bàbá wa ńkọ́? Ọlọ́run sọ nínú ìwé ìṣe àwọn àpọ́sẹ́lẹ̀, ó ní ní àwọn àkókò kan tó kọjá, òun fààyè gba àwọn orílẹ̀-èdè láti máa ṣe tó wù wọ́n. Ṣùgbọ́n ní ìsìn lábẹ́ májẹ̀mú tuntun tí àyè ranù mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti sọ orí ọ̀fẹ́ di nǹkan míì mọ́ra yín lọ́wọ́. Tẹ́ ẹ bá kíyèsí táwọn èèyàn ń sọ orí ọ̀fẹ́ dà, ẹ gbà mí. So ọgbọ́n tí ìwé Títù sọ ni, ó ní orí ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà wá, ó ti farahàn fún gbogbo ènìyàn. Ó ń kọ́ wa pé kí lẹ̀kọ́ tí orí ọ̀fẹ́ kọ́ wa? Ó ń kọ́ wa pé ká sẹ́ àìwà bí Ọlọ́run, deny ungodliness. That is what the grace of God teaches. So ṣé orí ọ̀fẹ́ Ọlọ́run ní kọ́ wọ pé kọ́ ọmọ ọlọ́nu ẹ̀ṣẹ̀, kọ́ ọmọ tọrọ ìdáríjì lójoojúmọ́? So, orí ọ̀fẹ́ Ọlọ́run ló sọ fún ọ pé bàbá ń sàmì ẹ̀ṣẹ̀, kọ̀sẹ̀ tí ó lè dúró yẹn lọ́wọ́ wojúmọ́, lówó kókó mọ́, ló fi ń dẹ́ṣẹ̀ lójoojúmọ́. You are provoking God every day and you are capitalizing upon His grace. Ọgbọ́n tọrọ Ọlọ́run sọ nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 1 and 2, ó ní aha lè wà nínú ẹ̀ṣẹ̀ káwá sọ pé orí ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ síbí, ó ní kí a má rí. Ọlọ́run ó takú lórí ọ̀rọ̀ àtúnṣe o, só o ti ṣàtúnṣe ọ̀nà rẹ? Ẹni tó o parọ́ mọ́, só o ti lọ sòótọ́? Irọ́ mọ́ pamọ́ ń jọ sí o, ẹ dáríjì mi. Ẹni tó o parọ́ fún, só o ti sòótọ́ fún? Irọ́ mọ́ pa fún ìjọ sí o, ọ̀pọ̀ yàtọ̀ síra wọn, ẹni tó parọ́ mọ́ àti ẹni tó parọ́ fún, só o ti sòótọ́ fún? Só o ti mọ̀ pé irọ́ ló pa fún òun níjọ́ yẹn nígbà yẹn? Só ti mọ̀, só ti gbọ́? Oyún tó ọkọ̀, só ti lọ jẹ́wọ́ pé wọ́n ló ní? Dáwórí ìyàwó rẹ tó ọ̀sán, só ti wá lọ sán bá àtúnṣe? Gbèsè tó ọjẹ́ ńkọ́, só ti san? Àbí o ti fẹsẹ̀ rà mọ́lẹ̀? Olówó gan ti ń gbàgbé díẹ̀díẹ̀. Ìwọ wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìbéèrè: ṣé n tó orí he o ti dá padà? Àbó ti lògbó ọ̀dẹ̀ lọ́ọ́ ra tuntun, lọ́ọ́ ra rú ẹ̀, lọ́ọ́ gbé bí o ti gbé, bí o ti jí, bí o ti gbé tó ti rí he. Wọ́n ìhàn ọ̀nà ìwé mímọ́ o. Lórí olè sọ pé ọ̀rọ̀ ẹ ti le jù, ó lè lóòótọ́. Wíwọ́ bí ìsinmi le ju gbogbo tí mò ń sọ yìí lọ. Ọ̀gbọ́n mi. Ìyàwó ń yàwó tó o gbà, tó o ti dá padà? Ọkọ ọlọ́kọ tó ọjà gbà, tó o ti fọkọ ọlọ́kọ lẹ̀? Ee, sọ jẹ́wọ́ gbogbo tó ṣe, tó ṣe tí lè fi jóná. Bó o ṣe pín tan ajá tó ìkan lè mọ̀ọ́mù, so o ti sọ. Ṣé wọn number one nílé ọkọ rẹ? Ok, ọgbà pé ṣé wọn number one. Ẹni tó jẹ́ number one níbo ló wà? Só ti kú ni kí wọ́n tó débẹ̀? Àbí ọgbọ́pọ̀ lọ ni wọ́n wá rọ́pò?
Ìbéèrè ni o. Tọ́ọ̀dẹ̀ dáhùn, wọ́n sì máa bí ọ́ náà rè nígbà ọba débòde ọ̀run. Lọ́jọ́ ń sọ fún ọ pé AOC ni mo fún ọ. Sàtífíkètì ọwọ́ rẹ ṣé wọ́n ló ní? Ta lọ́bọ̀ ṣèdánwò yẹn? Agbárí alágbárí ló ń lò àbí tiẹ̀? Dúró nígbà tó máa gbaṣẹ́, irọ́ wo ló pa? Sọ ọ̀dọ́gbọ́n sí date of birth, ọ̀dọ́gbọ́n sí ọjọ́ orí ẹ̀ kó lè bá wọṣẹ́. Wàhálà wà o, àtúnṣe. Dáadé pé ó le díẹ̀, ó le o, èmi gan ò lè tán ra mi, èmi gan mọ̀ pé ó le. But ẹnìkan ṣe nù ìwé mímọ́ kí n tó fẹ́ tó ṣe nù ìwé mímọ́ hàn ọ́. Yà wo Lẹ́fítíkù orí 6 ẹsẹ̀ 1 to 5. Tí àwọn oníwàásù mi bá gbọ́rù ìwàásù wọn ní, ẹ jẹ́ ká fa àwọn èèyàn sílẹ̀, mọ̀wùlẹ̀ jẹ́ àwàásù àtúnṣe fún wọn, àwọn ò ṣe fúnra wọn. You don't need to compel them. We are not compelling you. We can never compel you. We are only persuading you to go and do it. Bó o bá fẹ́. Ṣébí wọ́n lọ ní ọ̀run wù lọ. Àwọn sọ̀rọ̀ tiwa. Àwọn sọ̀rọ̀ tiwa ọ̀run wa mọ́. Lẹ́fítíkù orí 6 ẹsẹ̀ 1 to 5. Olúwa sọ fún Mósè pé bí ẹnìkan bá ṣẹ̀ tí ó dẹ́ṣẹ̀ sí Olúwa tí ó sì ṣẹ̀ fún ẹnìkejì rẹ̀ ní ohun tí ó fi fún un pamọ́, tàbí ní ohun tí a fi dógò, tàbí ohun tí a fi agbára gbà, tàbí tí ó rẹ́ ẹnìkejì rẹ̀ jẹ, tàbí tí ó rí ohun tí ó nù he, tí ó sì ṣèké nítorí rẹ̀, tó sì búra èké ní ọ̀kan nínú gbogbo ohun tí ènìyàn ṣe tí ó ṣẹ̀ nínú rẹ̀, yóò sì ṣe bí ó bá ti ṣẹ̀ tó sì jẹ̀bi, kó mú ohun tó fi agbára gbà padà sọ̀gbọ́n o, tàbí ohun tó fi ìrẹ́jẹ ní, tàbí ohun tí a fi fún un pamọ́, tàbí ohun tó nù torí he, tàbí gbogbo èyí náà nípa èyí tí ó búra èké, kí ó tilẹ̀ mú padà ní ojú owó rẹ̀, kí ó sì fi ìdá márùn-ún rẹ̀ lé orí rẹ̀, kó sì fi fún olóhun ní ọjọ́ ẹbọ ẹ̀ṣẹ̀ rẹ̀, kó fi fólóhun, fi fó ní nǹkan. Májẹ̀mú láíláí rèé o, ẹ̀jẹ̀ àwọn májẹ̀mú tuntun. Luke orí 19. Ẹnìkan níyàwó ńlé, ó wá ń promise ẹ pé kó má wọrí. Wọ́n fẹ́ jẹ́ ọ̀yà ayérayé nù. Ó lóun wọ́n fi ọ dandan. Ó ti lọ wájú. Olójú ẹgẹ́ ní ń sa orí ẹ, ní ń sa orí ẹ, níwọ náà rẹ́ni músẹ́ náà rẹ́ni músẹ́. Tí ìyáálé rẹ̀ tó bá bọ́ra alẹ̀ ó tó bá fún ọ ní èpè, ó lè rìn lọ. Nígbà tí ẹ jọ ń ṣiṣẹ́ àárọ̀, tí ẹ jọ ń ṣe bẹ̀, níbo ni wọ́n wà? Nígbà ajá ń ṣẹlé, ṣebóko lọ̀bọ̀ wà. Ìwọ wá fẹ́ gbórí wọlé lọ́sàn-án gan. Abo ti gbà fún ọ ni. Ìwọ náà wá ń bọ̀ tógúntógún, tìjàtìjà, tọ̀ràntọ̀ràn lórí nǹkan oní nǹkan. Luke 19 ẹsẹ̀ 8. Sákéù sì dìde. Ó sì wí fún Olúwa pé, wò Olúwa, ààbò ìní mi ni mo fi fún tálákà. Bí mo bá sì fi ẹ̀sùn èké gbọ́ nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni, mo san padà ní ìlọ́po mẹ́rin. Sákéù sọ fún Jésù pé, gbàrà tí mo ti mọ̀ ọ́, mo ti bẹ̀rẹ̀ àtúnṣe. Gbàrà tí mo ti gbọ̀ sáyé mi, mo ti bẹ̀rẹ̀ àtúnṣe. Girlfriend tèmi, mo gba Jésù ní alẹ́ April 12, 1980, alẹ́ Sátidé. Àárọ̀ ọjọ́ kejì jẹ́ àárọ̀ Sunday. Girlfriend tèmi ọmọ ìjọ ní, ọmọ ìjọ kan ní, èmi ìṣe Christian. Ó ń lọ ṣọ́ọ̀ṣì àtijọ́ lápọ̀ntìmọ̀ látijọ́ Thursday pé kó gbọ́dọ̀ mi wá kó tó gba ṣọ́ọ̀ṣì lọ. Ó wá dé, bó ṣe dé báyìí, ó wá bá mi gẹ́gẹ́ bí ẹ̀dá tuntun tóun àtijọ́ ti kọjá lọ láyé ẹ̀. Láì gbé Bíbélì lọ́wọ́, mo bẹ̀rẹ̀ sí wàásù fún ọ, yà lẹ́nu.
Ibi mo wá ń lọ rèé o. Bó ṣe fẹ́ máa lọ báyìí, ó ń bínú lọ. Mo ní mọ́yìn lọ, èmi ò tí ì dé ṣọ́ọ̀ṣì o. Gbogbo fọ́tò rẹ̀ tó wà lọ́wọ́ mi, mo kò lè lọ. Kò tí ì sí GSM ńgbà yẹn, love letter làmọ́kọ. "I love you torí tọrùn. You are the only sugar in my tea. You are the only wire connected to my amplifier." Gbogbo lẹ́tà rẹ̀ tọkọ sí mi, mo kó padà fún. Gbogbo nǹkan rẹ̀ tó wà lọ́wọ́ mi, mo kó fún mi tí ì dé church o. Ẹ̀yin ọmọ ìjọ tẹ wá ń gbọ́rọ̀ Ọlọ́run láti yejọ́ àtúnṣe wá nira fẹ́yìn láti ṣe ń gbẹ̀mí Ọlọ́run ò sínú yín tẹ́ ẹ̀ rí gbàlà tòótọ́. Tẹ́ ẹ bá rí gbàlà tòótọ́, ẹ̀ ní máa wá gba counseling lórí aláìgbàgbọ́ tẹ̀ ń fẹ́ tẹ́lẹ̀ tó gba Jésù. Ẹ̀ ní ìdí counseling. You don't need any counseling. Ẹ̀yin ará, torí àkókò, jẹ́ ń bọ́ sí number 3. Ọlọ́run ó takú lórí ìbálàjà, reconciliation. Mo ti bá ń sọ lórí repentance, mo bá ń sọ lórí restitution. Ìkẹta, reconciliation, ìbálàjà. Ọlọ́run ó takú délẹ̀ lọ́jọ́ ìdájọ́. Ṣé gbogbo àwọn ènìyàn ló ti bá rẹ́? Wọ́n sọ pé o mú wọn lọ́rẹ̀ẹ́ o, wọ́n sọ pé gbogbo èèyàn ọjọ́ rẹ̀ rẹ o, ṣùgbọ́n tó bá débi ìsinmi, o gbọ́dọ̀ lọ́tàá nínú ayé. Tó bá ti lọ́tàá tó lólódì wò ó, gbòdì ọ̀run náà ti dán padà nù ná, ò sinmi mọ́ títí ayé ẹnu. Ọkàn tí ẹgẹ ò sinmi láyé. Tó bá ti ń ronú ẹni yẹn nínú ń bí ọ. Kí ni ń bí ọ nínú nípa rẹ̀? Kí ló ṣe fún ẹ? Kí ló ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló dá sí ọ tí wò ó tí ì dá sọ́lọ́run rí? Ṣé o ti bá láńlọ́ọ̀dù ẹ làjà? Sọ ọbọ̀kọ rẹ làjà? Sọ ọbáyàwó rẹ làjà? Sọ ọbọ̀bí ẹ làjà? Òbí mi tún bínú sọ́mọ. Sọ ti bá ọmọ rẹ làjà? Mo gbọ́ nípa bàbá kan tó ní láíláí ọmọ òun ò ní tó ń láíláí, ọmọ òun ò ní tó òun. À kí ló ṣe? Ọlọ́run ó takú délẹ̀ lórí ọ̀rọ̀ làjà, because tó ọba bá àyàn jà débòdì ọ̀run, ṣé ọlọ́mọ báwọn áńgẹ́lì sọ̀rọ̀ ẹ́? Tó ọba báwọn ènìyàn jà, tó ń báwọn èèyàn jà, ò lè jí ọ̀rẹ́ Ọlọ́run. Ọ gbọ́dọ̀ ṣe làjà. Ọ̀gbọ́n, ọ gbọ́dọ̀ ṣe ìlàjà, kò gbọ́dọ̀ sí kùn sínú. Lúùkù orí 17 ẹsẹ̀ 3 to 4. Ẹ máa kíyèsára yín. Bí arákùnrin rẹ bá ṣẹ̀, bá a wí, bọ́ bá ronúpìwàdà, dáríjì. Bọ́ bá sì ṣẹ̀ ọ́ ní ẹ̀ẹ̀méje lóòjọ́, tí ó sì padà tọ̀ ọ́ wá ní ẹ̀ẹ̀méje lóòjọ́ pé mo ronúpìwàdà, dáríjì. Let go, let God. Ọgbọ́n wòkè kó wo mi bí. So tó o bá ń dáríjì èèyàn tó sí ọ, òǹtura rẹ lẹ̀ nù dé ni. Because the moment tó bá ti ní ẹnìkan nínú tínú rẹ̀ ń bí ọ, wọ́gùn ò lè lálàáfíà, wọ́gùn ò lè ní sinmi. Àpẹẹrẹ pé ò ní ní sinmi lọ́run nù. Dúró ná, kí ló ṣe fún ọ? Ọ ṣe ọ, yes, ó lè ṣe ọ náà. Só ti bì ọ, ẹ ọ bì ọ, ẹ kọ̀tànú ẹ, kí ló tí òfin tánú ẹ? Ẹ kọ̀ bẹ̀ mí nì, torí pé kọ̀ bẹ̀ àǹbọ̀ bá wá bẹ̀ mí, ṣé dandan ni kọ́ bì ọ ni? Kì í ṣe dandan kọ́ bì ọ, bì ọ kọ̀ bì ọ, dáríje. Because listen to me. Sórí tó bá ní èèyàn lọ́kàn, tó ń bẹ́ nìkan jà nínú, tó ń finú bá jà, tí inú rí ẹ, inú rẹ ò dùn sí, ọ dàbí ẹni tó tẹ ẹnìkan mọ́lẹ̀ lẹ́nu ọ̀nà tó lòun ò ní jọ́ bóde. Ìwọ náà tó tẹ èèyàn mọ́lẹ̀ náà, ìwọ náà ò ní bí kan rèé. Àtẹ̀ntọ́ tẹni mọ́lẹ̀, àtẹni tá a tẹ̀ mọ́lẹ̀, ojú kan náà náà jọ máa gbé. Bó o ṣe dènà ara rẹ, bó o ṣe dènà ńtọ̀ náà ló dènà ara rẹ. Ìbálàjà, Ọlọ́run ó takú délẹ̀ lórí ọ̀rọ̀ ìbálàjà. Ibi ó tún wá lé sí rèé o. Já wá wo Matthew orí 5. Ìyẹn tiẹ̀ tó rọrùn tí mo sọ fún ẹ, rọrùn pé ẹnìkan lọ sí ọ. So ti yọ, já wá wo Matthew orí 5 ẹsẹ̀ 23. Nítorí náà, bí ìwọ bá mú ẹ̀bùn rẹ wá síbi pẹpẹ, bí ìwọ bá sì rántí níbẹ̀ pé arákùnrin rẹ ní ohun kan nínú sí ọ.
Ẹsẹ̀ 24, fi ẹ̀bùn rẹ sílẹ̀ níbẹ̀ níwájú pẹpẹ, sí lọ kọ́ bá arákùnrin rẹ làjà náà. Nígbà náà ni kí o tó wá bùn ẹ̀bùn rẹ. Ṣé lè yí ọ ṣá? Kò yí ọ. Now, ọkàn dé church láàárọ̀ ọjọ́ Sunday yẹn, lọ bá kí brọ́dà yẹn ní ó bá dáhùn, ó kí sísítà yẹn, ó fi mú dá ọ lóhùn. Ah, tọ́ tá a bá ṣe sáfìsì wúrúwúrú bá ṣe ṣe, ọkàn rẹ ò yẹ kó balẹ̀ o. Kì í ṣe pọ́ sọ pé ẹ̀yìn lọ́mọ̀jáde sọ ń gàárì mi ni kí mo tún fi ṣe nìsín, ojoojúmọ́ lẹ́kún alábòsí, má sọ bẹ́ẹ̀ o. Tá a bá ti ń parí ìsìn, sista, mo fẹ́ rí yín. Ajá tó rí ni tí ń yọ̀rù, ó ṣe di ajá tó rí ni tí ń gbó. Bẹ́ẹ̀ ṣe kí mi láàárọ̀ yẹn jọ mí lójú ẹ̀ mọ́ kí n dáadáa. Òun sì lè jọ́ mi èṣù tẹ̀sù ti gbilẹ̀ nú ẹ̀, ó lè sọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ah, no, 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 kò sí nǹkan kan. Ah, tọ́ tó bá tún ṣe díẹ̀ sí, ó tó pé sista, nǹkan wà, ntọ́ bá wà ní ẹjẹ́ ẹ sọ fún mi. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi yé o, agbéraga kan ò lè dọ́rùn sí mi, kò sí agbéraga tó lè dọ́rùn sí mi. Ó ọmọ lọ́ọ́lẹ̀ pọ̀ mọ́ ni, ọmọ rilẹ̀ tó wàrà rẹ lọ́ọ̀lẹ̀ dáadáa, tó fẹ́ ọmọ kúnlẹ̀ fáwọn àbúrò ẹ̀ báyìí. Àbí nǹkan tí mo sọ yìí ọ dáadáa. Ọmọ ìjọ ti ń bínú rí tí mo ní à, mo bá pè, mo bá bẹ̀rẹ̀ sí í bẹ̀, ọ wá ìyàlẹ́nu, mo ní mo lè dọ̀bálẹ̀ fún ọ sí láti dọ́run yìí, èmi rẹ gbọ́dọ̀ débẹ̀. Èmi kàn èmi ọmọ pọ̀ dùn ọ́, má bínú. Létà létà mo wá pè padà, mo ní à, èmi ọmọ pé gbàgbọ́ rẹ bí ọmọ nìyẹn, èmi rò pé mọ̀kàn lè bọ́ wí pé o ti pẹ́ ń ṣọ́ọ̀ṣì ní aṣọ kan pẹ́ ni. Nígbà mo fà wọlé tán, mo wá ṣẹ̀ṣẹ̀ wá bùn ní gbólóhùn. Aṣọ kan pẹ́ ń ṣọ́ọ̀ṣì ní aṣọ ò tí ì dàgbà nú ẹ̀mí, èmi rò pé o ti dàgbà nú ẹ̀mí lọ́jọ́ mi ó ṣe bẹ́ẹ̀ yẹn sí aṣọ lè bínú torí yẹ ṣọ́ọ̀ṣì àbínú mọ́ bá a ṣe dà sáwàdà nù. Are you getting me? Àníṣe ó tún pè lẹ́lẹ́kẹta. A ní bẹ́ẹ̀ ṣe ṣe sí mi títí títí tó fi open up. Ọ gbọ́dọ̀ open up. Ọ̀nà ọ̀rọ̀ wa tó sọ nísìn. Ṣé bẹ́ẹ̀ yìí náà ṣe ṣe ní ìjẹ́ ẹ̀dógún sí mi nígbà tá a wà ní ibi ìsọmọ lórúkọ bàbá àbèjì? Ṣé ìyẹn dáa ni? Ṣé ìyẹn dáa ni? Ẹ̀yin náà ní ká ẹ máa sáàfù oúnjẹ. Ẹ wá lọ gbé eegun ẹran fún èmi. Gbogbo owó tá a sì ní ká dá ṣọ́ọ̀ṣì 500 tán ní adá mọ dá tèmi, èmi nọ́mbà 2 tí mo kọ́kọ́ dá. Ẹ wá gbé eegun ẹran fún mi torí pé fi síbi sáfì. Ẹ wò mí dáadáa, máa gbé ẹ mọ̀ pé mo jókòó, ẹ mọ̀ pé mi mo jókòó. Ẹ mọ̀ gbé eegun ẹran fún mi ní níbi ìkómọ bàbá àbèjì. Ìwọ ò dẹ̀ mẹ́nìtì. Kìkú ṣèwọ ló lóúnjẹ, ìwọ kọ́ ló sì náwó, ọkàn sáàfù sí ẹni. Ṣùgbọ́n ntọ́ tó gbé kalẹ̀ wájú ẹ̀ àṣẹ ń sọ tí wọ́n ò mọ̀ ṣé tí wọ́n ń bínú sínú o. Kàkà kọ sọ pé sìsítẹ́mù yìí lọ, eegun ni egbe fún ẹ wá bá ń gbé mi wà kí ni sẹ́yìn tí ìbá sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ paraku ni ẹ máa dà sọ tinú ẹ àìwí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀ èmi ò eegun lélẹ̀ ẹ wá bọ̀ ẹ fún lẹ́nà mi ẹ bá ń chẹ́ǹjì ẹ kí ni bí ṣe ni. Ìyẹn lọ́wọ́ á dìnnú láàrin ọjọ́ 15, láàrin ọ̀sẹ̀ 2 tó wá ń torí ẹ̀ mọ́ kí n ṣọ́ọ̀ṣì ìnáwó náwó ni ó torí ẹ̀ lọ́rùn àpáàdì. Ẹ bẹ̀ ni àwọn kan wà tẹ́ ẹ bá bẹ̀ wọ́n, wọn ní wọ̀jọ̀bọ̀ ọ̀run. Ẹ bẹ̀ wọ́n wọbẹ̀ ni. Má wàá jẹ́ kẹ́ntì ò ní wọ̀jọ̀bọ̀ ọ̀run ó kó bá wọ. Torí yọ ẹ̀wọ̀n àwọn kan wà wọn ò níjọba ọ̀run lọ, wọn ó sì gba ìjọba ọ̀run tí wọ́n lọ, wọ́n gbà lọ́wọ́ ẹ. Ọ wà nígbà ọ wà di dìndìnrín fún ọ lọ́ọ́ máa bíyàn. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní ẹni tí ó bá wọ̀jọba ọ̀run, ó ní yọ bí Ọlọ́run yóò tó bẹ́ẹ̀ yàn. Òdodo nù, ọbẹ̀ lọ́run yóò tó bẹ́ẹ̀ yàn. Because àwọn kan wà tó yẹ pé wọ́n ó di ọ lọ́wọ́ ni, wọn á lọ́ta náà bọ̀ ṣèkú ìwọ ló ní gbà. Àgbàrá òjò kò pọ̀ òní léwó, ó ń lé ní òní gbà, ìwọ ló ní gbà. Ọwọ́ àdọ́ rẹ wọn alápàpàǹdodo, ọwọ́ àṣọ rẹ mọ́ wọn, ọ sáré pé inú ẹ túká sí gbogbo èèyàn, ọ̀pá àsì ń bẹ̀ nù. Ṣé yẹn yí ọ? Sórí pé ó lè díẹ̀ jẹ́ bíbí kan hàn kó lè bá yí ọ dáadáa. Hébérù orí 12. Hébérù orí 12. Mọ̀ká ẹsẹ̀ 14. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́, Ní àìsí èyí ni kò sí ẹni tí yóò rí Olúwa. Ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe kùnà orí ọ̀fẹ́ Ọlọ́run, kí gbòǹgbò ìkorò kan kí ó má bàa hù sókè kí ó sì yọ yín lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ á sì ti pa rẹ̀ di àìmọ́. Bọ́lọ́mbà wa takú délẹ̀ pé àwa ayé ayé wọn rí i pé ó wà lálàáfíà pẹ̀lú ènìyàn gbogbo, ọgbàbó ọgbàbó. Ẹ máa wà lálàáfíà pẹ̀lú èèyàn gbogbo. Ẹ kíyèsára, ẹ má jẹ́ kí gbòǹgbò ìkorò kan kó dìde o, kó wá hù jáde. Àwọn kan lè dìde ní ṣọ́ọ̀ṣì, àwa ṣọ́ọ̀ṣì mọ́, àṣekínní kan mọ́. Bí wọ́n lè rí kí ló dé tẹ́ ẹ̀ wá ṣọ́ọ̀ṣì mọ́, á lè sọ nǹkan ẹbẹ̀ wọn mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ já máa tẹ̀síwájú. Tí àwọn ọ̀bà wá mọ́, fi hàn lọ́rùn lẹ̀, má jẹ́ wọ́n mú wọn lọ o. Because wọ́n fẹ́ kó sí wọn nú pé wo kíní kan, wo kíní kan. Ìgbà kan mo ṣe ìwàásù kan nínú ìjọ wa, mo pè ní ọ̀ràn tí ṣọ́ọ̀ṣì dá. Ìwàásù 18 ni mo ṣe lórí ọ̀ràn tí ṣọ́ọ̀ṣì dá, the crime the church committed. Wọ́n á sọ nípa ìgbésí ayé àti ìwà àwọn ọmọ ìjọ tí wọ́n fi lè kó bá ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. In fact, iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ tó lágbára pọ̀ ni. Ẹ̀yin láàmú torí yín gbà wẹ̀ tẹ́yìn ó sì máa jọ̀sán. Ẹ̀yin láàmú torí rẹ̀ kú tẹ́yìn ní fojú rẹ̀ wò yàn. Tí ìránṣẹ́ Ọlọ́run bá ń ronú the peril within the ministry, yóò fẹ́ lè resign pé òun ò ṣiṣẹ́ ìránṣẹ́ mọ́. Tá a bá wàásù wàásù wàásù, tá a gbàdúrà gbàdúrà gbàdúrà, tẹ́ ẹ̀ dẹ̀ change, kàkà bẹ́ẹ̀ tẹ́ tó misbehave, tẹ́ ẹ̀ tó ń sọ ìjọ lẹ́nu, sẹ́mọ̀ pé kó rẹ̀wẹ̀sì ọkàn bá wa, a sì gbọ́dọ̀ ti dín sínú. A máa gbàdúrà òfin náà ní kọ́lọ́ wọn bá yín ṣe, kọ́lọ́ wọn bá wa náà ṣe. Bọ́ sọ fún yín, Olúwa sọ fún mi, ó ní ìjọ lọ́kọ́ kókó bá pásítọ̀ kí pásítọ̀ tó máa kó bá jọ. Ẹ má jẹ́ àkóbára wa lójú ọ̀nà yìí o. A ó bẹ̀bẹ̀, a ó wà lálàáfíà ká tó délé sinmi. Ó ní ẹ máa wà lálàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Róòmù orí 12 ẹsẹ̀ 18, ó sọ ọ̀rọ̀ kan náà bákan náà. Nígbà tí darandaran Abraham àti darandaran Lot ń kọlura wọn nínú igbó, Abraham láti pe Lọ́ọ̀tì. Ẹgbọ́n nǹkan tó sọ fún ẹ̀wá Abraham dọ̀run, kò ṣe ní dọ̀run. Ṣe bí bàbá òun ni Abraham fẹ́ẹ̀ jẹ́ fún Lọ́ọ̀tì. Síbẹ̀síbẹ̀ ẹ wo ìwà tó hù ní Genesis orí 13 ní ẹsẹ̀ 8. Abraham sì wí fún Lọ́ọ̀tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà láàrin tèmi tìrẹ. Ẹnìkan tó sọ bẹ́ẹ̀ fún lónìí, èmi bẹ̀ ọ́, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kó wà láàrin tèmi tìrẹ. Pásítọ̀, ẹ má jẹ́ gbólóhùn asọ̀ wà láàrin ẹ̀yin àti alàgbà. Díkìn, ẹ má jẹ́ gbólóhùn asọ̀ wà láàrin ẹ̀yin díkìn àti díkìn, alàgbà àti díkìn, ọmọ ìjọ àtọmọ ìjọ. Ẹ má jẹ́ kí gbólóhùn asọ̀ wà ní àwọn akọrin. Èmi bẹ̀ ọ́, ẹ̀bẹ̀ ló jẹ mọ́. Má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí wà láàrin tèmi tirẹ̀ àti láàrin àwọn darandaran mi àti àwọn darandaran rẹ, nítorí pé ara ni àwa ṣe, ara ni àwa ṣe. We are brethren. Why do we have to fight? Ló tá a máa bára wa jà within the church? Are we not brethren? Are we no more brothers and sisters? Nítòótọ́ ẹnìkan yàtọ̀ sẹ́nìkejì, gbówó ló wù àbákan náà bọ̀, ó ní ká máa gbára wa mọ́ra fún ògo Ọlọ́run. Ọlọ́run ó takú délẹ̀ lórí ọ̀rọ̀ bàlájà kó tó wọlé. Number 4, Ọlọ́run ó takú lórí ìwà mímọ́. Ìwà mímọ́, ìwà mímọ́. Nínú gbogbo òwò Ọlọ́run, ìwà yẹn ló like jù. Àwọn áńgẹ́lì nínú ìwé Àìsáyà orí 6, wọn ò kígbe pé alágbára, alágbára, alágbára. Bọ́lá ti ẹ̀jẹ̀ alágbára, wọn ò fi pé o. Wọn à sọ pé olóòótọ́, olóòótọ́, olóòótọ́. Bó ti ẹ̀jẹ̀ olóòótọ́, wọn ò fi pé o. Oríkì tọ́lọ́run fẹ́ràn jù ni pé nínú àwọn ọ̀run lọ́hùn, gbogbo àwọn áńgẹ́lì kan máa sọ pé mímọ́, mímọ́, mímọ́. Olórí ìwà nìyẹn. O ò lè ní ìwà mímọ́ kó o ṣe tí ọ̀tọ̀, kò ní ṣe é ṣe. Ìwà mímọ́, Ọlọ́run ó takú lórí ìwà mímọ́. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 27, ó ní ohun àìmọ́ kan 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 ẹyọ kan kì yóò wọ inú rẹ̀ rárá. Ìwà mímọ́. Do you know Christianity is integrity. Do you know that Christianity is transparency, accountability, probity? Àkóyawọ́ oko ẹnìkan pàdé ẹ lójú ọ̀nà, ó ní kí ló kó ọ̀dẹ̀ ìyàwó ẹ, ohun tí mo kórè. Nothing to hide, nothing to fear. Ohun tí ń pè ní ìwà mímọ́ nìyẹn. Kò sáṣìírí tẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ mọ̀ nípa rẹ. Ẹni tó bá jẹ́ mímọ́, bọ́ bá sọ̀rọ̀ kan lẹ́yìn ẹnìkan, yóò sọ ní ṣejú ẹ̀. Wọ́n bá bí ọ lè pé kí ló sọ lánàá, wàá repeat ẹ̀. Ọ̀nà tí àwọn ọlọ́pàá fi máa ń mú àwọn kan nìyẹn. Wọ́n á ní ká kọ statement. Statement yẹn kọ lánàá, wọ́n á ní kó tún wá kọ statement lónìí. Ní ó bá yàtọ̀ síra wọn, wọ́n á dájúdájú you are a liar. Òpùrọ́ ni ọ́, ntọ́ ọkọ lánàá ti yàtọ̀ sí tòní. Mo máa ń sọ fáwọn èèyàn kọ́ láti sòótọ́, torí ọjọ́ tó sọ pé ó wá tún ọ̀rọ̀ rẹ sọ, so that you will not see anything contrary to what you have said. Ìwà mímọ́, ìwà mímọ́, ìwà mímọ́. Joseph ní kí èmi kí ó ṣe èyí, èmi kí n ṣe èyí, that I should commit. Ó pe àgbèrè ní great wickedness. Ọ̀lẹ́rìí ọkàn ó dẹ̀ kíyàwó yàwó mọ́lẹ̀ tọ̀pẹ́ nìkan lọ́ fẹ́ lé. Ọ̀lẹ́rìí ọkàn pa ó èso lóríire ọ̀dà ó èso èèyàn gidi pàápàá ẹ̀ ń rí ọtí ọ̀sàsòbíàdá ẹni tí ò tó ò sanwó orí ẹ̀ tó ọ̀dẹ̀ gbàgbálí ẹ̀. Ah ah, ìwà mímọ́, holiness without which no man shall see the Lord. Ẹ̀yin ará, ọ̀rọ̀ ìwà mímọ́ pọ̀ gan-an. Leviticus orí 11, Leviticus orí 11, máa ka ẹsẹ̀ 44 sí 45. Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín, nítorí náà ni kí ẹ̀yin kó ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fi ohunkóhun tí ń rákòsó ara yín di eléèrí, nítorí pé èmi ni Olúwa tí ó mú yín gòkè tilẹ̀ Egypt wá láti máa ṣe Ọlọ́run yín. Nítorí náà kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. Ìwà mímọ́, ìwà mímọ́. Aísáyà orí 52 ẹsẹ̀ 11, ó ní ẹ fà sẹ́yìn, ẹ fà sẹ́yìn, ẹ jáde kúrò láàrin rẹ̀, ẹ yà ara yín sí mímọ́, gbogbo ẹ̀yin tí ń gbé ohun èlò Ọlọ́run. Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14 to 18, ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ wo ló wà láàrin Kristi àti Bẹ́líálì? Ìdàpọ̀ wo ló wà láàrin ẹni tó gbàgbọ́ àti ẹni tí ò gbàgbọ́? Ó ní ẹ jáde kúrò láàrin wọn, ẹ ya ara yín sí ọ̀tọ̀, ẹ má ṣe fọwọ́ kan àìmọ́ kan, ẹ jẹ́ mímọ́. Èmi ó sì di Ọlọ́run yín, màá jẹ́ bàbá fún yín, ẹ ó di ọmọkùnrin mi àti ọmọbìnrin mi, ní Olúwa àwọn ọmọ ogun wí. Ìtẹ̀síwájú ọ̀rọ̀ yẹn ló wà nínú Kọ́ríńtì kejì yẹn, orí 7 láti ẹsẹ̀ 1. Nítorí náà, ẹ̀yin olùfẹ́, bí a ti ní ìlérí wọ̀nyí, ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin ti ara àti ti ẹ̀mí, kí a máa sọ ìwà mímọ́ di pípé ní ìbẹ̀rù Ọlọ́run. Ìwà mímọ́, ẹsẹ̀ 2, ó ní ẹ gbà wá tọkàntọkàn, a kò ṣe ibi sí ẹnikẹ́ni, a kò bẹ ẹnikẹ́ni jẹ́, a kò rẹ́ ẹnikẹ́ni jẹ. That is holiness par excellence. Samuel dúró wájú àwọn èèyàn, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbà rí, ta ni mo jà lólè rí? Wọ́n sì kàwó kan ní rárá o, ò ṣebi sí wa o. Sórí ìwà mímọ́ ọbẹ̀ láti gbangba wọkọ̀rọ̀. Àwọn nǹkan kan wà tó ṣeé ṣe kọ́ ọ má lè ṣe ní gbangba tó o lè máa ṣe ń kọ̀rọ̀.
Ẹni mímọ́ ntọ́jẹ́ ń gbangba, òun náà ní ọ̀jẹ̀ ń kọ̀rọ̀. Ntọ́jẹ́ ń ṣọ́ọ̀ṣì, òun ní ọ̀jẹ̀ ń lé. Ntọ́jẹ́ ń ṣọ́ọ̀ṣì ní ọ̀jẹ̀ ń bi iṣẹ́ rẹ̀. Ẹni mímọ́ nìyẹn. Ìwà mímọ́ ọkọjá aṣọ wíwọ̀. Gbọ́ mi o, má sì mí gbọ́ o. Tọ́ ọ bá jẹ́ ẹni mímọ́, ìwọ gan mọ̀ọ́rú aṣọ tó yẹ kó o wọ̀. Ẹni mímọ́ ìwọṣọ hòhò. Ẹni mímọ́ ìwọṣọ mọ́nbé mọ́nbé bí aṣọ ẹlẹ́wọ̀n. Ẹni mímọ́ akọ́fà gbogbo ara rẹ̀, kò ní yọmú lẹ́nu aṣọ. Ẹni mímọ́ kò ní sáàgì ṣòkòtò. Ẹni mímọ́ kì í ṣe fásán táwọn ayé ń ṣe, kì í ṣe tayé. Are you getting me? But ìwà mọ́ tó wájú yẹn lọ. Ìwà mọ́ á jẹ́ nǹkan nú ọkàn àti nǹkan kọ̀rọ̀. Who are you in your room? Kí lọ́ọ̀ máa dà tó bá dọjú alẹ́, tó bá dọwọ́ alẹ́? Kí lọ́ọ̀ máa ṣe lóru? Kí lọ́ọ̀ máa dá ṣe? Kí lọ́ọ̀ máa dánwò léèwẹ̀? Kí lọ́ọ̀ máa dánwò tọ́ílẹ̀tì? Gbogbo àwọn nǹkan yẹn lọ́lọ́run ó ṣírò papọ̀ láti mọ̀ bóyá o jẹ́ mímọ́ tàbí o kì í ṣe mímọ́. Deal wo ló wà láàrin wa tẹnikẹ́ni? Má jẹ́ àgbọ̀ wo ló wà? Àwọn nǹkan yẹn ló fi hàn bóyá o jẹ́ mímọ́ tàbí ó jẹ́ mímọ́. Ọlọ́run dúró dì ọ́ níbodè ọ̀run lórí ọ̀rọ̀ wà mímọ́ yìí. Ó dúró dì ọ́ o, torí God will never compromise his word. Láyé Ọlọ́run ìbá àwọn fi ọ̀rọ̀ rẹ̀ ṣàwàdà pàápàá. Tí Ọlọ́run bá takú délẹ̀ lórí ọ̀rọ̀ wà mímọ́, ẹni mélòó ni ó débi ìsinmi? Ìbéèrè rèé o. Kọ ilé sílẹ̀ torí àkókò. First Peter 1 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 17. Matthew orí 5 ẹsẹ̀ 8. Ó ní alábùkún fún ni àwọn onínú funfun, nítorí pé wọn ó rí Ọlọ́run. Ẹsẹ̀ 48, Matthew 5:48. Jésù ní ẹ jẹ́ pípé gẹ́gẹ́ bí bàbá yín tí ń bẹ ní ọ̀run ti jẹ́ pípé. Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 22 to 24. Ó ní ohunkóhun tó bá jọ ibi, ẹ ta kété sí i. Ẹni tí ó bá báyàwó ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ ní yàrá, ẹ jẹ́ ó ṣílẹ̀kùn lẹ̀. Káyé máa gbọ́n tí wọ́n jọ ń sọ. Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi, jẹ́ èèyàn náà ò rí ọ. Èèyàn ní sẹlẹ́rìí èèyàn. Má jẹ́ ó kó ọmọ rógà. Má jẹ́ Ọlọ́run tó ṣe mọ́ ọ lẹ́sẹ̀, má rìn bẹ́sẹ̀bẹ́sẹ̀ káyé ọmọ bí ọ níṣẹ́. Ìwà mímọ́ là ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Ẹ̀yin ará, ẹ já bọ́ sí ìkarùn. Torí náà tí n bá ti rí ọ, even tá a bá ti rí ọ báyìí lámọ̀ bọ́yá ẹni mímọ́ ni ọ́. Ọ́ da tọwọ́ rẹ lẹ̀, ó tún wá da tinú rẹ náà lẹ̀. Ìkarùn báyìí ni ọ̀rọ̀ gbéyàwó àtọ̀rọ̀ ìdílé ẹ. Ìyẹn náà ó la ìdájọ́ kọjá o. Ọlọ́run ó takú délẹ̀ pé tọ̀, oníyàwó kan ní ń bọ̀ lọ́run. Ó lè sọ fún mi pé, ah, pásítọ̀ Solomoni nǹkan, Dáfídì nǹkan, èmi ò mọ̀ ń pa àwọn yẹn o. Tó ti yọ, tó bá débòdì ọ̀run, lọ sọ yẹn fáwọn áńgẹ́lì. Ọgbọ́n mi. Torí èmi mọ nǹkan kankan, àwọn kan wà tó yẹ pé kò sí ọgbọ́n tí wọ́n fẹ́ dá. Bíbélì náà kà wọ́n ná. Bíbélì náà kà wọ́n ná. Torí pé ètò dùn mọ́ wọn ń bẹ̀ tí ò yé wọn, tó ò sì béè lọ́wọ́ ẹ̀ mọ́ pé bó lè ti jẹ́. Ní ó di yín mọ́. Má sì máa mu omi nìkan ni Paul sọ fún Timothy. Ǹjẹ́ ọ̀sẹ̀ lómi ìdólógógóró nù tí èèwọ̀ náà, má sì máa mu omi nìkan, máa mu wáìnì díẹ̀díẹ̀ torí inú rẹ. Ṣé ló ń dà wọ́ láàmú? Ṣé ògógóró ni wọ́n ní kí Timothy ó máa mu? Ṣé gúdà ni wọ́n ní ó máa mu? Bí a bá ń sàmì ẹ̀ṣẹ̀ kọ̀sẹ́ tí yóò dúró ló fi ń dẹ́ṣẹ̀ lọ́jọ́ Monday tó ń tọrọ lọ́jọ́ tó tún dẹ́ṣẹ̀ lọ́jọ́ Monday lọ́jọ́ Friday tó wọ́n á tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́jọ́ Sunday. Àìbẹ́ẹ̀kọ́ ẹ̀ àwa ní alágbàwí kan lọ́dọ̀ bàbá, ìyẹn ló di yín mọ́. Ó rí ju àtọ́bá ṣe nù ná alágbàwí apadà lẹ́yìn ẹ̀. Ẹ̀yin ará, ọ̀rọ̀ gbéyàwó yìí Ọlọ́run ó takú délẹ̀ lé lórí o. One, àwọn ẹ̀ṣẹ̀ kan wà tọ́lọ́run lè dárí ẹ̀ jìn ọ́ lórí ọ̀rọ̀ gbéyàwó. Bọ́yá ọyàn yàn kú yàn, ìwọ lójú ẹ máa rírì kúrì, kò sí ń tọkọ lọ́hùn. Máa gbọ́ o, bọ́ọ̀bà ní ìwà nílé ọkọ, tó o fi ìwà bá ọkọ rẹ gbé, tó o fìrẹ̀lẹ̀ bá gbé, ìwọ lọ́mọ jìyà. Bọ́ọ̀bá lò ìyàwó ẹ nílòkulò, o ò lè rérè ìyàwó jẹ. Eré àbí mo fẹ́ concentrate lé lórí ni pé Ọlọ́run ti sọ pé ro tó gbé o, Ọlọ́run Ísírẹ́lì kórìíra ìkọ̀sílẹ̀. Málákì orí 2 ẹsẹ̀ 16. Ẹ̀yin pastors, lẹ́yìn ìyàwó kẹta, ìyàwó kẹrin, oríṣiríṣi là ń gbọ́. Ìyá yẹn ṣẹ̀ṣẹ̀ wà lájẹ̀ báyìí, àjẹ́ ẹ̀ wá ń fò lókè. Ẹnìkan torí òkèdè lọ́jọ́ kan, bó ṣe délé báyìí ló kí ìyàwó ẹ̀ mọ́lẹ̀ lọ́bẹ̀ sí nà án. Làwọn èèyàn bá sáré gíragíra, "Ah, daddy, daddy, pastor ni o, daddy, daddy, kí ló dé, kí ló dé, kí ló dé? Ah, èdì rè, ẹ̀fún rẹ̀ àbẹ́ èdì ẹ̀ ẹ̀." Ó lẹ́fun kọ́, èdì kọ́. Orí òkè mọ wà lẹ́mí mímọ́ bá ń sọ̀rọ̀ tó ní tí bá délé kí n kọ́kọ́ nà ìyàwó mi ná. Ẹ̀mí mímọ́ ló ní ọ̀nà ìyàwó ẹ̀. Ọlọ́run ò ní í ṣe lòdì sọ̀rọ̀ rẹ̀. There is no new revelation. Tọ́ ọ bá ti ríran kan, tọ́ ọ lálàá kan, tọ́ bá ti lòdì sí tọ́ lọ ń wí, kì í sọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o. Sẹ́mi mímọ́ sọ fún ẹnìkan kọ́nà ìyàwó rẹ̀. Mo kà nínú news nípa pásítọ̀ kan tán ló fún ọmọ ìjọ rẹ̀ 20 lóyún, 20 ọmọ ìjọ ló fún lóyún. Ìròyìn yẹn bá tàn kálẹ̀ náà, oníwèé ìròyìn bá lọ ọ̀dọ̀ rẹ̀, "Bàbá, ẹ gbọ́, ó ṣe wá jẹ́?" Ó lóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó lóun ò tiẹ̀ tí ì parí iṣẹ́ ẹ̀hún. Ó ní ẹ̀mí mímọ́ ló ní kó wọ́n máa fún ọ lóyún. Bẹ́ẹ̀ parọ́ bọ̀ parọ́ mẹ́mí mímọ́ kò ní í sọ̀rọ̀. Ṣe bọ́ bẹ̀rù ẹ̀ ń bodè? Ṣe bọ́ lè ò ní gbé? Tí ìdílé rí ọ̀bà dúró bó ṣe yẹ kó dúró, kí tọkọtaya yọ́nú síra wọn, ẹ̀mí rẹ̀ òde lọ́jọ́ ìdájọ́ o. Wò ó, tí ìyàwó ẹ bá fẹ́ tì ọ́ sínú ọ̀ràn, má fààyè gbà, má bẹ́ẹ̀, ó lè jẹ́ ọ̀rọ̀ náà wọlé. Bí ọkọ rẹ bá ń tì ọ́ ní tìkùtì, tó ń ṣe rádaràda, tó ń ṣe rẹ́dẹ̀ẹ̀dẹ́, bẹ́ẹ̀ kọ́ má kó bá ọ lójú ọ̀nà ìjọba ọ̀run yìí o. Ọlọ́run ó wo ìgbéyàwó ẹ̀ mọ́ ọ la, yóò wo ọ̀rọ̀ ìdílé ẹ̀ mọ́ ọ la kó tó wọlé ògo. Àwọn kan wà tó yẹ pé ọkọ wọn ìbádọ́run sinmi, ṣùgbọ́n ìwà àyàwó ńlọ́fà tọkọ wọn ò fi lè délé. Àwọn kan wà tó jẹ́ pé ìyàwó wọn ìbádọ́run sinmi, nítorí ìwà ọkọ wọn ni ọ̀jẹ̀ kan lè délé. Bíbélì sọ fún wa nípa àwọn èèyàn tí wọ́n kó bára wọn lójú ọ̀nà yìí, tí wọ́n ṣe àkóbá fún ara wọn lójú ọ̀nà yìí, wípé wọn ò ní dọ́run. Ẹgbẹ́ èèyàn méjì ni ò ní dọ́run sinmi. Ẹgbẹ́ àkọ́kọ́ àtẹgbẹ́ kejì, wọ́n wà ní Matthew orí 13 ẹsẹ̀ 41. Matthew 13 verse 41. So ti sí. Ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n sì kó gbogbo ohun tí ó mú ní kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò àti àwọn tí ń dẹ́ṣẹ̀. Gbogbo ohun tí mò yẹn kọsẹ̀ níjọba ọ̀run, Ọlọ́run ní òun kún wọn kúrò, àtàwọn tí ń dẹ́ṣẹ̀, àwọn tí ń kó báyàn àtàwọn tá à ń kó bá. Ìwé Òwe orí 1 ẹsẹ̀ 10, ó ní, "Ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà." Láti débi ìsinmi, Ọlọ́run ó takú délẹ̀ lórí àwọn nǹkan tí mo sọ yìí o. Ká tó wá lọ gbàdúrà. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ìtàkùn kékeré ò lè gbé ní ṣubú. Ilẹ̀ gbígbẹ a máa yọ ni. Ènìyàn lè rì sínú odò tí ó jìn. Ẹ̀gún kékeré lè yọ ni lẹ́nu. Iná kékeré lè jó gbogbo lé. Àrùn tí ò nídìí lè pa ènìyàn. Oògùn eku lásán pa odidi baálé ilé o. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan kéékèèké lè ṣe àkóbá fún wa lójú ọ̀nà ìjọba ọ̀run. Orin Sólómọ́nì orí 2 ẹsẹ̀ 15. Ẹ mú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ fún wa wá.
Àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ń bàjàrà jẹ́. O nílò láti jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram o tó wọná. O nílò láti jẹ́ Fúlàní darandaran kó o tó wọná. O nílò láti dé ajé adigunjalè kó o tó wọná. O nílò láti jẹ́ ọmọ Yahoo kó o tó wọná. O nílò láti jábọ̀rìṣà kó o tó wọná. Àwọn nǹkan kéékèèké tó fọkàn sí lè mú ọ wọná. Jẹ́ n sáré sọ mẹ́ta fún ọ ká tó lọ gbàdúrà. Ìlara. Ọlọ́run takú lórí ọ̀rọ̀ rẹ̀. Ìlara. Ẹnìkan inú ẹ̀ ń dùn, inú tiẹ̀ ń bà jẹ́. Ọlọ́run gbógo fẹ́nìkan, ìwọ ń sunkún ẹ̀. Ayé ẹnìkan ń dá, inú rí odùn sí i. O lè má débi ìsinmi o. Tẹ́mi ìbáwá nú ẹ. Ìkọ̀sẹ̀ ta ló ń kó bá? Bó o ṣe pẹ́ dé church yẹn, ẹnìkan ń wù ẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń wá. Ó sì wù pé à ẹni tá a bá ń sọ̀sẹ̀ obìnrin ẹgbà tẹ́ ń bọ̀. New convert ń ṣáájú ẹ dé ṣọ́ọ̀ṣì, ó ti ń ṣàkóbá o, ó ti dìkọ̀sẹ́ o. Fẹ́lòmíì o, àǹdáwú ọrẹ, ìwọ òròwó dá. Àwọn tó bọ́ ń ṣọ́ọ̀ṣì, àwọn ti plan àwọn ọlọ́mọ tiwọn, àwọn ń rówó dá. Ìwọ ọmọ pé ẹ̀ṣẹ̀ lọ ń dá yẹn, ìwọ lè mọ́mọ́ o. O lè mọ́ débi ìsinmi tó rọ̀ lápẹẹrẹ rere o. Ọ̀ lápẹẹrẹ rere o. Ìkọ̀sẹ̀, àwọn èèyàn ń kọsẹ̀ lára rẹ. Aṣọ tó ń wọ̀, aṣọ ìdánwò, aṣọ àdánwò ló ń wọ̀. Àwọn èèyàn ń kọsẹ̀ lára rẹ o mọ̀. Ṣé wọ̀ wá mọ̀ ni pé skẹ̀tì ti fún jù, o sì mọ̀ wọ́n? Òyìnbí kiri ìgboro, gbogbo àwọn ọmọ gáràjì ń pé wò dí ẹ, wọ́n ní ẹ wá wò dí èèyàn lẹ́yìn. O sì mọ̀ pọ̀ ń ṣàkóbá fáwọn ènìyàn. Ọ̀làpẹ̀rẹ̀ tó dáa ní church, ò ṣe dáadáa nínú ilé. Tí a bá sọ pé ìyàwó gidi dáadáa bá bí ọ, ta ló ní ìyàwó gidi nínú ṣọ́ọ̀ṣì wa yìí? Ọkọ rí ọ̀jẹ̀ náà wá. Ọjọ́ kan wọ́n ń ṣèpàdé kan, pàdé àdúrà kan ṣọ́ọ̀ṣì kan. Pásítọ̀ bá ní tọ̀, àwọn tá a fẹ́ gbàdúrà fún báyìí o, ó ní àwọn opó. Gbogbo ẹ̀yin opó, ó yá jáde, ẹ jẹ́ kí n gbàdúrà fún yín. Bí màmá kan ṣe ru adìdẹ́gbẹ̀ ọkọ rẹ̀ nu, lọ́ba sì jáde, ó gbé gbèsè kìíní, ó gbèsè kejì, lọ́kọ ẹ̀ bá fà á padà. Bàbá bá ní, ah, ṣé o ti sùn ní? Ọ̀gbọ́n tí pásítọ̀ wí ni, àwọn tádùá kan. Ó ní ń wòsàn, ó ní mọ̀gbọ́n tí pásítọ̀ wí. Ọgbọ́n, kí ni pásítọ̀ wí? Pásítọ̀ ní ó tó àkókò à fẹ́ gbàdúrà fún àwa opó. Ah. Bàbá yẹn wo ìyàwó ẹ̀ lójú ní ẹ̀yìn èwo? Ó ní pásítọ̀ lóun wọ́n gbàdúrà fún àwa opó. Ní ó ní ṣé opó nìwọ ni? Ó ní ṣé mi ìsopó? Ṣé mi ìsopó? Tó bá jẹ́ pé ọba ti kú gan, ǹbàrà láàánú. Opó aláàyè lèmi. Ọkàn wà ń bẹ̀ náà ní bí aláìsí. Òkùnkùn tọ́jú mi, ọ̀tọ́jú àwọn ọmọ. Gbogbo bùkátà lé orí mi ló wà. Èmi ti ríra mi gẹ́gẹ́ bí opó, ìyá mi jẹ́ pásítọ̀ gbàdúrà fún àwa opó. Báwọn kan ṣe ríre o. Ẹ̀yà ara, ìkọ̀sẹ̀ ni wọ́n jẹ́ fún ẹlòmíràn. Finally, kíyèsára nípa àgàbàgebè. Ká rójú ẹni apọ́lọ́ wọn ṣeré, ká pẹ̀yìn dà tán, ká mọ̀ ṣépè. Ìgbàgbọ́ ọ̀gá, chameleonistic behaviour, reptilian serpentine character. Ọ̀tọ̀ ni tọ́jú ọmọ lọ lẹ́bẹ̀lẹ́bẹ̀ lẹ́bẹ̀lẹ́bẹ̀, you are unpredictable. Ah, kíyèsára nípa àgàbàgebè. Sọ àwọn túmọ̀ rẹ̀, agun àbà torí pa afẹ́ gun ebè, kí la gbé kí lẹ jù. Ebébè lọ fẹ́ gùn, kí ló tó fi lọ gbé ládà torí pa afẹ́ gun ebè? Àmú ọ̀rọ̀ yẹn jáde dáadáa nínú tíátà. On semantic interpretation of the word hypocrisy came out from the theatre. Kéèyàn kọ́fọ̀ ojú kó pe rẹ̀ ní tí ọ̀jẹ́ ní ń pè ní àgàbàgebè. Ẹ̀gbà tí wọ́n máa ń ṣeré fún wa, Ẹnìkan ló ń lè sùn ọ̀dàrà, ṣé sùn ọ̀dàrà wa ni? Torí pé ọwọ́ ẹ̀wù èṣù, owó lówó lórí, ọwọ́ àpò rẹ̀ lè sùn ọ̀dàrà àgàbàgebè. Bí ẹ ti mú ọ̀rọ̀ àgàbàgebè nìyẹn. Lárúbáwá pè ní munafikum, Yorùbá wa yà lò wọ́n pè ní mọ̀nàfìkì. Wọ́n tún ní ìnagijẹ tí wọ́n pè ní àbòsí. Bó ṣe ń bò lóun sí, àmọ́ bí ọ fẹ́ gbà, ìwọ lọ sọ fún èèyàn pé kó gba bìkan, ìwọ náà ló tó pẹ́ tí ó wà pa pé ọ ti ń gbọ̀nà bẹ̀ yẹn bọ̀ o, ẹ lọ dúró de o, àgàbàgebè. Àwọn nǹkan wọ̀nyí lọ gbọ́dọ̀ kíyèsí nínú ayé ẹ̀. Má gbàgbé o, bí Ọlọ́run bá takú délẹ̀, ẹni mélòó ni ọ̀la? Bẹ́ẹ̀ Ọlọ́run ó takú lórí àwọn tí mo sọ yìí. Tó o bá ṣàtúnṣe, Ọlọ́run ò ní ṣàánú ẹ. Tó o bá ronúpìwàdà, ò ní rọrùn wọ̀. Tó o bá gbégbé ayé ìwà mímọ́ níwájú Ọlọ́run àti níwájú ènìyàn, tí pè bá dún, ò ní lọ. Gbọ́mi yẹ kó yẹ o, gbọ́mi kó yẹ o. Tí o bá jẹ́wọ́ fún ọkọ rẹ èyí tí ìsọmọ rẹ̀ nú àwọn ọmọ ẹ, tí pè bá dún, ò ní lọ. Tí o bá sọ fún ìyàwó rẹ iye ọmọ tó o bí ta tàbí ẹni tó o ṣẹ́jú fún, tí pè bá dún, ò ní lọ. Ẹ dìde. Bí Ọlọ́run bá takú délẹ̀, ta ni ọ̀la? Ọlọ́run o, mò ń jáde kúrò nù pàdé lónìí, mo fẹ́ lọ sí àtúnṣe ọ̀nà mi. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí, má jẹ́ kó rí mi ó tó burú nígbẹ̀yìn ayé mi o. Mú mi wọnú ìsinmi rẹ, ọ̀yà àdúrà.